Ẹ ǹlẹ́ onílé o, dédé yín pátápátá rè mo kí o. Ẹ ǹlẹ́ o, ẹ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, dédé yín pátápátá mo kí. Àtẹ̀yìn ọ̀ máa ń pè ní Vans, Vans, yeah. Dédé yín pátápátá rè mo kí o. Ẹ ǹlẹ́ onílé o. N yóò gbé mi wá lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ mi kò pọ̀ rárá. Wọ́n pé ṣókí òun lọ bẹ́ oge. Ó lọ̀rẹ́ mi kan yóò wá mi wálé, òyìnbó wá o. Ó wá mi wálé. Ó dẹ̀ ṣe wá mi wálé. Ó pé ṣé báwo la ṣe máa kó tí pé òyìnbó rẹ̀ yẹn náà o. Báwo la ṣe máa celebrate? Ṣé celebrate wà? Báwo la ṣe máa celebrate Halloween? Ó ní kíní kan èèyàn máa ń pè Halloween níbí báyìí, kò mọ̀ ọ́. Ó ní báwo la ṣe máa celebrate Halloween? Ah, mo pé wá níbí. Sórí yìí ò ń pè ní Halloween, n kò mọ̀ ọ́, ṣùgbọ́n celebrate. Ah, ó fẹ́ jọ pé mo mọ ohun èèyàn ń pè ní celebrate. Ó wá ní, mo bá pé kó ń jẹ́ Halloween. Ó bá pé kíní èèyàn máa ń ṣe yóò jẹ́ pé wọ́n máa wọ costume. Ṣé costume? Ó pé wọ́n máa wọ costume bá ní dúró níbẹ̀. Sórí yìí ó pé costume. Bí n kò tí è gbóyìnbó, costume. Ah, Ọlọ́run rẹ̀ ń jẹ́ consuming fire, consume, consume fire. Ọlọ́run rẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ kó tí rí. Ó bá pé rárá, rárá, èèyàn máa ń ṣe yóò jẹ́ pé wọ́n máa wọ aṣọ aláràbarà oríṣìíríṣìí, yóò jẹ́ pé ẹlòmíì ó máa máa wò ràìnràìn bí ológbò, ẹlòmíì ó máa máa wò ràìnràìn bí ó ṣáà sọ pé ká wọ kan, àwọn fẹ́ wọ costume, àwọn máa máa pín dáyà kiri, àwọn máa máa há dáyà fún àwọn èèyàn pé dáyà kó tí rí. Kó tí rí yóò jẹ́ pé ẹ máa máa há dáyà fún àwọn èèyàn. Ah, ó wá pé, ah, báwọn ṣe máa ń ṣe nù ọdọọdún náà máa ń ṣe. Tó jẹ́ pé àwọn ọmọdé àtàgbàlagbà oníkálukú wọn á máa lọ sójúlé sójúlé, wọ́n á wọ costume, wọ́n á bá máa há dáyà, àwọn èèyàn máa há dáyà fún wọn. Ẹ̀gbà dáyà o, ẹ̀gbà dáyà ń bá pé tó. Èmi ní tèmi kò mọ bó ṣe ń ṣe sálọ. Ah, kò mọ bó ṣe ń celebrate Halloween o. Ah, kò mọ bó ṣe ń celebrate Halloween torí n kò celebrate Halloween rí o. So dákun yọ mí kúrò nínú rẹ̀. Ṣé wàá rí yóò ń pè ní consume. Ọlọ́run rẹ̀ ń jẹ́ consuming fire. Ọlọ́run òun ló ń jẹ́ consuming fire torí òun ló máa ń consume gbogbo àwọn ogun èṣù, gbogbo àwọn oríṣìíríṣìí yóò máa ń bá olúwa ẹ̀ fira. Ọlọ́run yóò ń jẹ́ consuming fire. Òun ló máa consume gbogbo wọn. Ọ̀rọ̀ mi kò ju báyìí lọ. Ṣókí, òun wọ́n pé ọbẹ̀ ògè. Ẹ ṣé o, ẹ máa bá wa ká lọ. Mo rí yín tán o. Ó dàbọ̀ o. Èmi ọmọ yín náà ní àárín ọlá wa. Ẹ ṣùgbọ́n ẹ má gbàgbé láti sub, ẹ má gbàgbé láti subscribe. Ẹ má gbàgbé láti subscribe. Kíní pupa yóò wà ní ọwọ́ ìsàlẹ̀ yẹn. Kíní pupa yẹn, ẹ bá wa gbé kalẹ̀, ẹ bá wa tẹ̀ka. Ẹ tẹ̀ka. Ẹ bá ti tẹ̀ka, ẹ ti subscribe náà nìyẹn. So ẹ ṣé o. Mo dúpẹ́ o. Mo rí yín náà. Ó dìgbà kan náà. Ó dàbọ̀ o.